Gbọ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹ gbọ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹ bá gbọ́ Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar.
Ojú tó ń wò wá ò ní fọ́ o.
Amina.
Etí tó ń gbọ́ wọ̀ ò ní ya o.
Àmín.
Ẹ gbogbo tó bá dáwọ́ lé nínú Ramadan, gbogbo ẹ̀ ló máa yọrí sí i.
Àmín.
Ẹ lọ́mọdé lágbà lọ́kùnrin, Ọlọ́run máa ṣe gbogbo wa lóore.
Àmín.
Kò ní bàjẹ́ fún gbogbo wa o.
Àmín.
Lọ́lá kú báyà kùn.
Àmín.
Ẹ̀yin alásàlátù àti bàbá alásàlátù, àwa fi òní kí n pé ẹkú ẹkú òǹgbẹ náà.
Alakubula.
Kò ní bàjẹ́ fún gbogbo wa. Ọlọ́run máa bá wa dàdúrà aládé.
Àmín.
Bí àkókò yìí kí ọmọdé lágbà lọ́kùnrin pé ẹkú òǹgbẹ náà.
Àmín.
Òǹgbẹ ayé ò ní gbẹ wá o.
Amina.
Òǹgbẹ ayé ò ní gbẹ wá o.
Àmín.
Gbogbo tá a bá dáwọ́ lé báyìí, wọ́n máa yọrí sí i ni.
Àmín.
Ẹ àfáà yìí wà bí àwọn àfáà Skẹ́dẹ àti àfáà Késolù àti Alájà Àbàlìkì tó jẹ́ ìrẹ́lẹ̀ Mẹ́kàdé, kò ní bàjẹ́ fún gbogbo wa.
Amina.
Ẹ jọ̀ọ́, bá a fi àwọn míìkì alágolo, ẹ bá a fi máa ránṣẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kó ṣẹ̀rẹ̀ fẹ́ àwa tá a lọ sí orí òkè, tá a lọ gbàdúrà fún yín kí gbogbo ẹ̀ ṣe é ṣe iṣẹ́ o, kò easy ni, kò easy, kò easy fa gbogbo wa ló máa dáa fún lápapọ̀.
Amina.
Ọlọ́dàdúrà gbogbo aládé o. Àní ṣìṣe, àní ṣìwà wù. Ẹ wo, ìwọ mo fẹ́ rí sí o, ìwọ mò ń bá wí, ìwọ gangan gangan mò ń bá wí, ìwọ tó ní ẹ àfa kan gbàwẹ̀, ewé kan jáde, ẹ̀kọ́ kan wọlé, gbégbóhùn ní ẹ, gbégbóhùn ní àwọ̀ ti jáfa, olówó àfa kan gbàwẹ̀.
Ẹ má dá olóhùn.
Kò ṣẹ̀bi tàwọn náà, àwọn olórí ibu, àwọn oníranù. Ọwọ́ afá ló ń rí sí ẹ bá fa ṣe náà. Ẹ wò, àfa yẹn ń gbàwẹ̀, àfa yẹn ń gbàwẹ̀ lóòótọ́ àti lódodo. Ẹ ọmọ kan ló ń wọlé, ìyá kúkú tútù, ìyá pupa tútù ti wọlé, ìyá dúdú ló ti bọ́ta. Kò sí kan tó pẹ́ mbẹ́ o, máa wò tèèyàn lọ́hùn. Ọlọ́run tóbi lọ́ba. Ọlọ́run ní bojú ajẹ́. A máa rí jẹ, a máa rí mu, a máa rí lò.
Àmín.
Ẹ ẹ̀yin ìyàwó bẹ̀ náà tẹ́ ń gbówó léraléra, client yín ò ní gùn lọ́rùn o.
Àmín.
Ẹ kò ní bàjẹ́ fún client yín o.
Àmín.
Ẹ fi ránṣẹ́ sáwà fà ọ, tẹ́ bá ń wá mi bọ̀, kára ni mò ń gbé o. Ẹ jọ̀ọ́, ẹ fi ránṣẹ́ sáwà fà.
Èmi sì máa ń bá àáfàá náà gbowó náà.
Ah, kí ló fẹ́ fowó sí? Ẹ má dá ló, èmi àfa gangan ní ẹsẹ̀ dowó sí o. Èmi àfa ni ẹ Ọlọ́run ní bojú gbogbo ajẹ́. A máa rí ṣe, a máa rí ná lọ́láwẹ̀. Gbogbo tá a bá dá lébàá, ó máa yọ sí i. Ẹ̀mí wa tó ráwẹ̀ náà ló máa parí ẹ̀.
Àmín yàrá.
Ìwọ tó láàfáà ń gbàwẹ̀, tó láàfáà ń ṣe yàmàyàmá ládùúgbò, kò sí nǹkan tó kún ẹ̀ o. Ìgbà ni ó sọ o, ìgbà ni ó sọ.
Ẹ má dá olóhùn ọlọ́pọlọ.
Wo Ọlọ́mọbìnrin bóyá múra níwọ̀ntúnwọ̀nsì, mo mọ bóyá máa múra o. Àwọn àfáà náà, èèyàn alára ni wá o. Ẹranko gan tó bá rí kíní gan, ó ń bà ní.
Àmọ́ àáfàá yín náà mọ sọ́gbà yín.
Èwo ni a máa sọ́gbà wa?
Ó ń ṣe gbogbo nǹkan lèèyàn máa ń wò náà.
Kò ṣe gbogbo nǹkan nìyẹn máa ń wò. À ń sọ pé à ń gbàwẹ̀, ọlọ́mọke gan á kó wájú dáadáa, á kẹ́yìn dáadáa. Èèyàn náà làwa náà o, èèyàn ni wá. Ẹ má jà kọ̀míìtì síwájú Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwẹ̀ wá di àbọ̀ wájú Ọlọ́run. Ọlọ́run ní bọ́jú gbogbo wa jẹ́ o.
Àmín.
Ẹ fi nǹkan ránṣẹ́ sáwọn àfà. Àwẹ̀ gbogbo ara wa jọ parí ẹ̀ láyà tàlàfíà.
Ẹ lọ sọ àwọn náà ọlọ́ láìkò owó.
Ó ṣe ọjọ́ ìbínú àwẹ̀, kò ṣe pọ́ láwọn o. Bóyá rí lóye jẹ́ o, bó ẹ máa sẹ́ẹ̀dì kan sáwọn àfa wa, kò ní bàjẹ́ fún gbogbo wa o. Ọlọ́run ní bójú wa jẹ́ o.
Àmín.
Ibi tó ti fẹ́ràn wa, àní tẹ́ńbẹ́ o.
Àmín.
Ẹ jọ̀ọ́, bá mi kálífà àti àká máa lọ ilé wa.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Lọ́lá àti tóbi Ọlọ́run, gbogbo àdéhùn wa lọ́lọ́ máa bá wa fadé sí i.
Àmín.
Oníjọba jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Etí tó ń gbọ́wọ́ ní ya o.
Àmín.
Ojú tó ń wọ̀wọ́ ò ní fọ́.
Àmín.
Ọmọ aráyè ò ní dògbò ẹ mọ́lẹ̀ o.
Àmín.
Ẹ sì dákun, ẹ rántí àwọn ọmọ ilé kéwú náà o.
Kò níjọba jẹ́ fún gbogbo wa.
Àwọn máa jẹ bẹ́ẹ̀dà àti kókó.
Bẹ́ẹ̀dà àti kókó kà á yọ. Gbogbo èèyàn jẹ bẹ́ẹ̀dà àti bọ́ọ̀fìtà, wọ́n jẹ ìyá tó yọ̀sì. Ìyá tó yọ̀sì ló rìn ládùúgbò wá bẹ́ẹ̀dà àti kókó. Bẹ́ẹ̀dà àti kókó kọ̀ nínú àṣà àtìgà.
Ọjà má bínú.
Wo Ọlọ́run, àwọn tó ń ta ẹ̀ lọ́rẹ́ gidigidi òun mo fẹ́ o, mo fẹ́ bẹ́ẹ̀dà àti kókó.
Ó dáa náà bọ̀ sí ń kọ́.
Ìyá Bọ̀sí náà wà ókè jàre, ìyá Bọ̀sí. Bó ṣé mo lè rọ́mọ ìyá Bọ̀sí fẹ́?
Ìmọ̀ o.
Tẹ bá ṣe lọ fún 5 naira, ẹ máa fẹ́ wọn.
Olórí ibú, àsọ̀rọ̀ kí ni àsọ̀rọ̀ gbọ́ngbọ́ngbọ́n o mọ̀ pé inú àwẹ̀ la wà ní. Wọ́n ní ká má sun obìnrin fún 30 days. Ọjọ́ 30 náà ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe sùn, ẹjọ́ ẹ ní sùúrù, ẹjọ́ ẹ ní sùúrù.
Àfa tẹ bá rọ ọmọ ìyá bọ̀ sí yẹn bí ṣe máa ń kọ́yàn.
Tí a máa ń sọ ohun gbogbo òun inú àwẹ̀ la wà ká tákùn la Ọlọ́run ní àbẹ̀rù òun tákùn la lọ́la kún fàyà kún gbogbo ohun tá a bá fẹ́ lọ́rọ̀ yìí, Ọlọ́run máa bá a fọ́jú wa lọ́rọ̀ obìnrin dé.
Amina.
Ọlọ́run ní fọ́jú ní o, Ọlọ́run máa bá a fọ́jú wa lọ́rọ̀ obìnrin dé.
Amina.
Gbogbo ohun tó bí yẹn pákéjì tán pákéjì kò ní jọ wá lójú.
Àmín.
Ẹ̀yin obìnrin náà, ẹ ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ẹ̀yin mò ń bá wí, ẹ ṣe wọ̀ntúnwọ̀nsì.
Ẹ má dà wọn lọ́wọ́
Èèyàn ẹlẹ́ran ara náà làwọn náà à kí ni wọ́n á ń gbéra ọ̀kẹ́ lè mọ̀ pé ó ń fọ́nṣọ̀n àgbo yẹn ń ṣiṣẹ́ àgbo ya àgbo ya.
Àfáà tún mu àgbo inú àwẹ̀ ni.
Ah, mi ò máa gbó bọ́ a fi ń ṣínú ni gbogbo ẹ̀ lọ́lọ́ máa lọ́lá kúfàyà kùn gbogbo àdéhùn ara lọ́lọ́ máa bá a múṣẹ.
Àmín.
Kò ní bàjẹ́ fún gbogbo wa. Ẹja máa lọ ilé wa.